Name is Chief Fakayode Faniyi. People call me Baba Kayode. I'm Agbon Gbon Awo of Osogbo and even Aseda Awo of Osogbo, and I'm the PRO of Orisha Congress, International Congress of Orisha Tradition and Culture. So I'm the spokesperson in Nigeria, and greet all my friends and students and godchildren and other fraternal Babalawo in United States of America, from the East Coast to the West Coast, from the North to the South, down down to the Key West. And I want to recite this Odu Ifa from Ogunda Borogbe. Tí wọ́n bá dá Ògúndá Borógbè sílẹ̀, ọmọ awo afẹ́ jẹ, ọmọ awo afẹ́ mu, ọmọ awo àfìdí ọ̀rẹ̀rẹ̀ balẹ̀ lẹ̀. Adífá fún Olódùmarè, aṣeribiti kárí ayé. Kò sí n tí Ọlọ́run kò lè ṣe. Tó bá sójò, aṣọ̀dá, amúkan òtútù, àṣekàn amú bí ọyẹ́. Kò sí n tọ́lọ́run kò lè ṣe. Àrà tó bá wo Olódùmarè ní ń dá, tó bá mú dúdú, amú funfun, amáyìnrín àfi pẹ̀lú ẹ̀. So we have to know that Olódùmarè exists, and we have to do all what we are doing with trust, with faithful. We must be faithful, we must be loyal, we must be doing things with honesty and with the fear of God. And we must do things like, someone's watching me from somewhere. So we must abide by all the rules, the ethics, the regulation, and we must also embrace love, peace, and harmony among all the Orisha practitioners. Whether you are Babalawo or Babalorisa or Yalorisa, we are still one, and we must stand and work together as one for more strength, for more power. Unity is very, very essential, it's important. So these are the message that I have.